Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sétí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹni tí ó ti fìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ̀rọ̀ nípa bí Jonathan ṣe ṣe kó gbé igbá ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹnìkan lára àwọn agbẹnusọ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ẹ̀tọ́ láti ṣe ààbò fún ara wọn. Ọ̀kan lára àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojú aṣòfin ti ìpínlẹ̀ Èkó ló ti sọ di mímọ̀ pé òun rò wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu bu ọwọ́ lu yíyọ Ọbaṣá. Tọkọtìyàwó kan ni wọ́n ti fi ọwọ́ òfin gbé látàrí bí wọ́n ṣe jí ọmọ oṣù 4 gbé ní ìpínlẹ̀ Ògùn. Àwọn agbébọnrìn ni wọ́n tún jí àwọn arìnrìn-àjò méjì gbé ní ojú ọ̀nà kan tí ó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Eric Chelle, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, ló ti forúkọ àwọn agbábọ́ọ̀lù tó fẹ́ ṣàmúlò níbi ìdíje Unity Cup. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tí ó jẹ́ ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú NDC, Peter Obi, ni ó ti fi èsì sí ọ̀rọ̀ tó ń lọ wípé ẹni tó ti fìgbà kan rí jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Goodluck Jonathan, ló fẹ́ darapọ̀ mọ́ eré ìdíje sí ipò aláṣẹ ní ọdún 2027. Ó sọ eléyìí di mímọ̀ lẹ́yìn tí wọ́n ṣe àgbéyẹ̀wò fún tán ní ìlú Àbújá. Peter Obi sọ di mímọ̀ pé òun kò gbọ́ sí ọ̀rọ̀ yìí àti pé òun kò gbájúmọ́ ọ̀rọ̀ yìí, nítorí pé bórílẹ̀-èdè Nàìjíríà ṣe fẹ́ dáa ni òun gbájúmọ́. Ẹni tó ti fìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Anambra ni ó sọ eléyìí di mímọ̀ gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ sí iwájú nípa ti ìpalẹ̀mọ́ rẹ̀ láti díje dupò aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ìṣèjọba àwarawa ló fi ààyè gba àwọn ènìyàn láti fi ara wọn sílẹ̀ láti lè fi sin àwọn ará ìlú tí wọ́n bá dìbò fún wọn. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé òun kò rí yẹn rò àti pé ohun tí òun lérò ní láti jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà dáa ju ti àti ẹ̀yìn wá lọ. Bákan náà ló sọ di mímọ̀ pé òun mú ọ̀rọ̀ ètò ìdìbò ọdún 2027 lókùnkúndùn gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀. Ẹnìkan tó jẹ́ ọ̀kan lára àwọn agbẹnusọ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìyẹn Daniel Bwala, ni ó ti sọ di mímọ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ìlànà òfin ni wọ́n lẹ́tọ̀ọ́ láti ṣe ààbò fún ara wọn lọ́wọ́ àwọn ènìyàn tí wọ́n bá fẹ́ kọlù wọ́n. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ wípé eléyìí ni òun tún fi yé àwọn ènìyàn láti lè mọ ọ̀tún yàtọ̀ sósì. Bákan náà ló ní ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti ń ṣiṣẹ́ láti wá ojútùú sí ìṣòro ètò ààbò káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Bwala, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ ní àtẹ̀jáde tí ó fi léde lẹ́yìn ètò ìfọ̀rọ̀wérọ̀ kan tí ó wáyé ní òní, níbi tí ó ti ń fi èsì sí ìṣẹ̀lẹ̀ ìkọlù àti ìjínigbé tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé nínú ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n lẹ́tọ̀ọ́ láti ṣe ààbò fún ara wọn. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé ohun tí ó ní ṣe pẹ̀lú ẹ̀tọ́ wọn náà ni òun ní gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wípé a gbọ́dọ̀ fi ọwọ́ sowọ́pọ̀ láti rí pé a ṣe ààbò fún ara wa àti orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú àpẹẹrẹ pé tí èèyàn bá gbìyànjú láti wá ṣe ikú pa òun, òun lè lo ọ̀nà mìíràn láti ṣe ààbò fún ara wọn. Bákan náà ni Daniel Bwala wá pàgì ìkìlọ̀ fún wọn wípé kò débi à ń lo ìbọn láti ṣe ààbò fún ara wa bí kò bá ti ní ìwé àṣẹ. Ọ̀kan lára àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Èkó, òṣèré tó di olóṣèlú Desmond Elliott, ni ó ti sọ di mímọ̀ nígbà tó ṣe àlàyé lórí wípé ó mọ̀ sí bí wọ́n ṣe yọ ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Èkó, Mudashiru Obasa, nínú oṣù kínní ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ẹni yìí ló mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan tó wáyé lọ́jọ́ Ìṣẹ́gun. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé òun kò sí ní orílẹ̀-èdè Nàìjíríà lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí wáyé, àti wípé òun rò wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó bu ọwọ́ lu àti yọ ẹni yìí kúrò ní ipò. Elliot, ẹni tí ó sọ ilé ìdímọ̀ láti fi èsì sí ọ̀rọ̀ ẹni tí ó jẹ́ olórí òṣìṣẹ́ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Fẹ́mi Gbàjàbíàmílà, sọ nípa ohun tí wọ́n fi lọ wípé òun náà mọ̀ sí ọ̀rọ̀ náà.
Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé lọ́jọ́ tí àwọn yìí tó jẹ́ ọjọ́ 13 oṣù kínní pé òun àti ìyàwó rẹ̀ ni wọn kò sí ní orílẹ̀-èdè Nàìjíríà, wípé àwọn wà ní orílẹ̀-èdè South Africa. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ pé sí ìyàlẹ́nu ni ó jẹ́ sí òun nígbà tí òun gbọ́ sí ìgbésẹ̀ tí àwọn èèyàn yìí gbé, ni pé ọ̀pọ̀ àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin yìí ni wọ́n ti bu ọwọ́ lù ú láti yọ Mudashiru Obasa kúrò. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé nígbẹ̀yìngbẹ̀yìn lòun tó mọ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kọ́ ni ó bu ọwọ́ lu ìgbésẹ̀ náà fún àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin. Bákan náà ló mẹ́nuba ọ̀rọ̀ Fẹ́mi Gbàjàbíàmílà ní pé ohun tí Gbàjàbíàmílà sì sọ ló sì jẹ́ ìyàlẹ́nu sí òun. Ọwọ́ òfin ti bá tọkọ-tìyàwó kan, Matthew Ugochukwu, àti ìyàwó rẹ̀ Olúwaránkàmí Ugochukwu, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ọ́ di mímọ̀ pé wọ́n jí ọmọ oṣù 4 gbé pẹ̀lú àwọn ọmọ kọ̀ọ̀kan ní ìlú Mòwe ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìyàwó arákùnrin yìí ló ṣe àbẹ̀wò sí ìyá ọlọ́mọ kan tí ó wà lórí ìdùbúlẹ̀ àìsàn tí ó sì ń gba ìtọ́jú lọ́wọ́, tí ó sì fi ọgbọ́n àrékérekè tan ìyá ọmọ náà nígbà òun yóò bá ìyá náà tọ́jú ọmọ rẹ̀. Gẹ́gẹ́ bí ó ṣe wá sọ ọ́ di mímọ̀ pé nígbà yìí ni ó ṣe gbé ọmọ náà sá lọ tí wọ́n ń wá káàkiri kó tó di wípé wọ́n tọpinpin rẹ̀ dé ibi tí òun àti ọkọ rẹ̀ ń gbé. Níbẹ̀ ni wọ́n ti rí àwọn ọmọ mìíràn tí wọ́n ti jí gbé láti ọdún 2024. Babáṣèyí Olúwaṣèyí, alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ nígbà tí ó fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn méjèèjì yìí ní ọwọ́ òfin ti bà tí wọ́n sì ti wà ní àkóló àwọn ọlọ́pàá. Wọ́n ní àwọn ajínigbé ni wọ́n tuntun jí àwọn ènìyàn méjì gbé ní agbègbè Ìdí Ayùnrẹ́ ní ojú ọ̀nà Ìjẹ̀bú Òde ní ìjọba ìbílẹ̀ Olúyọ̀lé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé eléyìí ló tún wáyé lẹ́yìn ọjọ́ 5 tí ìṣẹ̀lẹ̀ ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ wọn wáyé ní ìjọba ìbílẹ̀ Oríire. Eléyìí ló ti wá fa ìbẹ̀rùbojo nípa ti ọ̀rọ̀ ètò ààbò ní agbègbè náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn agbébọn rìn yìí ni wọ́n dá àwọn ènìyàn wọ̀nyí lọ́nà nígbà tí wọ́n rìnrìn àjò lọ sí Ìjẹ̀bú Òde, kí wọ́n tó fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ẹni wọ̀nyí bákan náà ni wọ́n yìnbọn sókè láti ṣẹ̀rùba àwọn ènìyàn kó tó di pé wọ́n kó àwọn ènìyàn wọ̀nyí lọ sínú igbó. Ní báyìí, alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, Àyànládé Ọláyínká, ló ti fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ sí iwájú pé iṣẹ́ ìwádìí ni ó sì ń lọ lọ́wọ́lọ́wọ́ láti dóòlà àwọn ẹni wọ̀nyí. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí í ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà, Eric Chelle, ni ó ti ṣe àfihàn àwọn agbábọ́ọ̀lù èyí tí ó máa ṣe àmúlò wọn níbi ìdíje Unity Cup gẹ́gẹ́ bí ó ṣe máa wáyé nínú oṣù tí a wà yìí pẹ̀lú ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ kojú Poland àti orílẹ̀-èdè Portugal. Eric Chelle ni ó ti yan àwọn èèyàn bíi balógun lórí pápá Wilfred Ndidi, Francis Uzoho, Bruno Onyemaechi, Ugo Ogbu, Moses Simon, Akor Adams àti Terem Moffi gẹ́gẹ́ bí àwọn ojú tí wọ́n ti máa ń wá tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bákan náà, àwọn ojú tuntun ni a ti rí aṣọ́lé Otto Okonkwo, Emmanuel Fernandez àti Raphael Onyedika, Tochukwu Nnadi, Ebenezer Akinsanmiro, Rafiu Dúróṣinmí ni wọ́n ti ṣẹ̀ darapọ̀ mọ́ àwọn akẹgbẹ́ wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Bákan náà la rí àwọn agbábọ́ọ̀lù láti ẹsẹ̀ kòkó Michael Atata alias Ochobi, Chibueze Oputa, Obinna Igboke àti Adérẹ̀mí Adéoyè, Ayọ̀bámi Junior, Tósìn Oyèdòkun gẹ́gẹ́ bí wọ́n ṣe fi orúkọ àwọn agbábọ́ọ̀lù yìí léde. Báyìí, ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọ́n yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Zimbabwe ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin semi-final níbi ìdíje Unity Cup ní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 26 oṣù karùn-ún ọdún tí a wà yìí. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kọ́ni amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí ti gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.